Owó tí ó ń súnmọ́ tírílíọ̀nù 1 náírà owó ilẹ̀ yìí ni ló ṣeé ṣe kí ìjọba Nàìjíríà kan pàdánù láti orílẹ̀-èdè United States of America, USA, pẹ̀lú ìgbésẹ̀ tí ààrẹ tuntun orílẹ̀-èdè náà, Ààrẹ Donald Trump, tó ṣẹ̀ṣẹ̀ gbé àti àṣírí tán ṣẹ̀ṣẹ̀ tú lórí àwọn tó ń ṣàtìlẹ́yìn fún àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò tó wà káàkiri àgbáyé, pàápàá ẹgbẹ́ afẹ̀míṣòfò Boko Haram tó wà lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ rántí pé lọ́sẹ̀ tó kọjá yìí ni ariwo ńlá sọ nígbà tí ọkùnrin olóṣèlú kan ní orílẹ̀-èdè Amẹ́ríkà tó tún jẹ́ ajagunfẹ̀yìntì, ìyẹn Ọ̀gbẹ́ni Scott Perry, tó tú àṣírí pé yàtọ̀ sí ìgbàgbọ́ àwọn èèyàn wípé àwọn mùsùlùmí ló wà lẹ́yìn àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò tó jẹ́ alákatakítí ẹ̀sìn Islam, pàápàá àwọn ẹgbẹ́ bíi Boko Haram, ISIS, Al-Qaeda àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní orílẹ̀-èdè òun yan Amẹ́ríkà òun ló wà lẹ́yìn wọn o, àwọn ló sì ń gbé owó sílẹ̀ tó fi ń pa àwọn èèyàn káàkiri àgbáyé. Scott Perry ní àjọ tó ń rí sí ìdàgbàsókè àwọn orílẹ̀-èdè míì káàkiri àgbáyé, ìyún United States Agency for International Development, ìyún USAID, ó ní Amẹ́ríkà ń gbé owó náà fún tí wọ́n fi ń ṣàtìlẹ́yìn fún àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò. Scott Perry jẹ́ kó di mọ̀ pé nípasẹ̀ àjọ USAID ní àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò tí ń rówó gbà, nítorí pé bí wọ́n bá ti ń pa àwọn aráàlú tán wà ní ìpakúpa tí wọ́n dá wàhálà sílẹ̀, ó ló ní èrè tí àwọn Amẹ́ríkà táwọn máa ń rí lórí kí ìfẹ̀míṣòfò kó máa wáyé ní orílẹ̀-èdè kọ̀ọ̀kan káàkiri àgbáyé. Gbàrà tí àṣírí tú yìí làwọn èèyàn ti mọ lọ̀rọ̀ ti di ariwo, pàápàá ní Nàìjíríà, tó di wípé àwọn èèyàn wọn ń bẹ̀bẹ̀ pé kí wọ́n ṣèwádìí àwọn ìjọba àti àwọn ọ̀gá ẹ̀ṣọ́ ààbò orílẹ̀-èdè Nàìjíríà tó ti kọjá, nítorí wọ́n ní bí owó USAID tó bá dé sí orílẹ̀-èdè kan, ìjọba orílẹ̀-èdè náà gbọ́dọ̀ mọ̀ sí. Wọ́n lè túmọ̀ sí pé owó USAID tó ń dé sí Nàìjíríà láti ọdún díẹ̀ sẹ́yìn, ìjọba tó mọ̀ bó ṣe ń dé, àwọn náà wọ́n gbọ́dọ̀ mọ̀ nípa àtìlẹ́yìn fún ẹgbẹ́ Boko Haram. Ọ̀rọ̀ yìí ti di wàhálà o. Bẹ́ẹ̀ ni àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àgbà l'Àbújá, ìyẹn Senate, wọ́n ti pe olùdámọ̀ràn pàtàkì lórí ètò ààbò Nàìjíríà, Alhaji Nuhu Ribadu, àti àwọn ọ̀gá ẹ̀ṣọ́ ààbò gbogbo. Wọ́n ti pè wọ́n sí ìpàdé pàjáwìrì lọ́jọ́rùú tí í ṣe Wednesday ọ̀sẹ̀ yìí láti fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò lórí ntọ́bámọ̀ nípa owó USAID tàbí ń ṣàtìlẹ́yìn fún ẹgbẹ́ Boko Haram àti ẹgbẹ́ alákatakítí míì. Ṣáà tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé lọ́dún yìí, owó tó tó mílíọ̀nù 602, $602.95 million, èyí tí yóò súnmọ́ tírílíọ̀nù 1 náírà owó ilẹ̀ yìí yún bá bá ṣe tán, ènìyàn orílẹ̀-èdè Amẹ́ríkà ni ló fẹ́ gbé fún Nàìjíríà nípasẹ̀ àjọ USAID fún ọ̀rọ̀ ètò ìlera, ètò ẹ̀kọ́ àti àwọn nǹkan míì. Ṣùgbọ́n tó jẹ́ pé ààrẹ Donald Trump ti fagilé owó náà pé wọ́n gbọ́dọ̀ fún orílẹ̀-èdè kankan lówó nípasẹ̀ àjọ USAID nínú ọdún 2025 tá a wà yìí, èyí tó túmọ̀ sí pé owó tó súnmọ́ tírílíọ̀nù 1 náírà ní ìjọba Nàìjíríà yóò pàdánù lọ́dún tá a wà yìí.